Àwọn àgbà bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ní ká fi àlálẹ̀ falálẹ̀ ní alálà ni kó má bàa dìjà, nítorí pé kì í jáde bàbá tọmọ kó má làálàá o. Ọ̀rọ̀ tún ti jáde o látẹnu olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí ìtẹ̀síwájú iṣẹ́ láabi èyí táwọn Fúlàní darandaran darandaran tí wọ́n gùn lé káàkiri ilẹ̀ Yorùbá, wípé kí wọ́n ó jáwọ́ o, nítorí pé ẹ ò lè bá ó ní nǹkan nídìí nǹkan ẹ̀ kẹ́ ẹ ló ṣekun ẹ̀ rogodo. Alàgbà Sunday Ìgbòho ti wá ń fi ohùn ránṣẹ́ báyìí pé fún gbogbo àwọn Fúlàní tí wọ́n yanṣẹ́ ẹbí láàyò, tí wọ́n fi gbó ilẹ̀ Yorùbá bojú, tí wọ́n ń ní àwọn ọmọ ilẹ̀ Yorùbá lára, tí wọ́n ń da àlàáfíà omi ilẹ̀ Yorùbá rú, àwọn olóyè ń fi ọ̀rọ̀ ṣọwọ́ sí o. Tó ó jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ní, nítorí pé ẹni tó bá mojú òpó òun náà ńlá máa jẹ́ kó tọ́ o. Ọ̀rọ̀ ló tẹnu wọn jáde yìí o sí gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ní yé dalẹ̀ Yorùbá láàmú, kó wá lè yé yín kẹ́ ẹ lè gbọ́ lágbọ́yé àti àgbọ́yéké. Àyọkà ẹ̀ wà o, nítorí pé ẹni tó jẹ́ agbẹnusọ wọn, Ọláyọmí Kòìkì, tó fi ọ̀rọ̀ yìí síta lórí ẹ̀rọ ojú òpó tiẹ̀ lórí Facebook, fi ọ̀rọ̀ náà léde pé ọ̀rọ̀ yìí kìlọ̀kìlọ̀ ni o látẹnu olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ jẹ́ á lọ gbáyọ̀kà yìí, bá a bá padà dé, a sì wà lórí ètò, ó ti yá.
Yoruba Nation agitator Sunday Adeyemo, commonly known as Sunday Igboho, has issued a fresh warning to all Fulani herders suspected to be involved in several killings and abductions of residents in Oyo State. The notice was announced by spokesperson Olayomi Koiki in an audio message made available to the media on Monday evening. According to Koiki, Igboho has arranged his men to storm some forests in Okeogun areas of Oyo State and flush out all Fulani herders living there. The Yoruba rights activist mentioned that the herders were allegedly involved in constant abductions and killings of Okeogun residents. Speaking in Yoruba, Koiki said, "Today is the 15th of July 2024. This breaking news is issued around 6 p.m. All Fulani people living in Okeogun, living inside the bushes there, who are kidnappers that are killing the people, are immediately ordered to leave now." Sunday Igboho said he will continue his work at Okeogun, in Kishi and all communities that made up of Okeogun. He said he will touch all those places remaining. All Fulanis should leave the bush in Okeogun. The forest does not belong to you. The land belongs to us. He added that he is also waiting for the Obas in other parts of Yoruba land to speak up if they are witnessing attacks from Fulani people. He said he was ready to chase them away. He promises to flush all those miscreants preventing Yoruba from accessing their farms. He said he is not fighting with any governor, but he said his men will storm all the forests presently occupied by herders across the Yoruba lands, but he is waiting for permission from other Obas in Ondo, Ogun, Ekiti, and Osun State. He said his men are currently working on how to storm the forest in Okeogun land in Oyo State and warn all Fulanis living there to vacate immediately. Koiki made this known.
Tó lẹ́yìn ọ̀rọ̀ tá a sọ fún yín pé olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho sọ, ẹni tí ó jẹ́ agbẹnusọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, tóun orúkọ rẹ̀ ń jẹ́ Sulaimon Ọlánrewájú, àwọn náà ti jáde o. Wọ́n sọ ọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ẹ̀hún a lè sọ bí àtakò wípé wọ́n ní ìjọba nìkan ni wọ́n láṣẹ láti lé ẹnikẹ́ni kúrò níbikíbi àbí lórí ilẹ̀kílẹ̀, wípé àmọ́ èyí tí olóyè Sunday Ìgbòho sọ yẹn o, wọ́n ní bóyá eré bóyá àwàdà òun ni wọ́n fi ń ṣe. Èmi kọ́ ni mo wí o, nínú ìwé ìròyìn BBC òun náà ni èsì ọ̀rọ̀ ọ̀hún tó ti fẹ̀jú kẹ̀kẹ́. Àmọ́ ní báyìí mo fẹ́ mú yín lọ o, kájọ lọ tẹ́tí kájọ gbáyọ̀kà ọ̀hún lẹ́nu aláyọ̀kà wa, ohun tí ẹni tó jẹ́ agbẹnusọ gómìnà Ṣèyí Mákindé tí wọ́n sọ lérí ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho Adéyẹmọ tí wọ́n sọ ṣáájú. Bá a bá lọ tá a bá dé, àtẹ̀síwájú, ó ti yá.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé Sunday Igboho kò láṣẹ lábẹ́ òfin láti lé ẹnikẹ́ni kúrò níbi tí wọ́n ń gbé.
Ọ̀gbẹ́ni Sulaiman Ọlárẹ̀wájú tó jẹ́ akọ̀wé ìròyìn fún Gómìnà Ṣèyí Mákindè nípínlẹ̀ Ọ̀yọ́, ó sọ fún àwọn agbéròyìn jáde pé Olóyè Sunday Ìgbòho kò ní ìjọba, kì í ṣe ọlọ́pàá. Olóyè Sunday Ìgbòho kò ní àwọn ológun. Àwọn tí wọ́n lè pàṣẹ nípa ọ̀rọ̀ ààbò ìlú nìyẹn o. Èrò tí Olóyè Ìgbòho lọ sọ síta kì í ṣe ohun tí ìjọba fẹ́ ṣe. Akọ̀wé ìròyìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan tí ìjọba ń ṣe ni láti dáàbò bo gbogbo ènìyàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìjọba ń lo àwọn ọlọ́pàá, ológun, Àmọ̀tẹ́kùn àtàwọn fìjìláńtẹ́ láti dáàbò àwọn aráàlú nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú ní òfin orílẹ̀-èdè Nàìjíríà fààyè gba ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọlúàbí orílẹ̀-èdè náà láti gbé níbikíbi ní Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sọ pé kí ẹnikẹ́ni kúrò níbi tí wọ́n ń gbé o. Ohun tí ìjọba ìpínlẹ̀ ń ṣe ni pé wọ́n ń dáàbò bo ará ìlú. Gómìnà Mákindè kò bá Olóyè Ìgbòho jà o, àmọ́ òfin ló ń ṣàkóso ìṣesí àti ìhùwàsí wa ní Nàìjíríà. Òfin Nàìjíríà kò fún ẹnikẹ́ni lágbára láti sọ pé kí ẹnìkan kúrò níbi tí à ń gbé. Nítorí náà, kì í ṣe ọ̀rọ̀ ìjà. Bí Olóyè Ìgbòho ṣe ní òun ò bá gómìnà jà, gómìnà náà kò bá jà. Akọ̀wé ìròyìn gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú sọ pé nǹkan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ òun ni kí oníkálukú bọ̀wọ̀ fún òfin Nàìjíríà.
Tó àwa ò rí jù báyìí lọ o. Ẹ ti gbọ́ tọ̀tún, ẹ ti gbọ́ tòsì, nítorí pé aṣọ tún ṣòsì má bàbí kan jẹ́ ńlá wá jẹ́. Bó bá kù lẹ́yìn tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí kẹ́ ẹ mọ̀ sí, a ó tún padà rí wa lórí ìkànnì Wo TV. Àmọ́ ẹ má gbàgbé, ẹ máa bá mi share o, kí wọ́n lè gbọ́ wa lákè, gbọ́ wa lóko, káwọn tó rọ̀ ọgbọ́n àga náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mú, torí pé ibi náà àtijọ́ ń bomi ọgbọ́n. À ń padà bọ̀, a ò tí ì lọ. Ẹ má kúrò ńbẹ̀ o, ẹ má bá mi pín o, kó kárí ilé títí dìgbà náà táwọn ìjọ fojú rinjú lórí ìkànnì Wo TV. Ire o.